Sọ́run rere ni àbọ̀run? Ah, màmá sọ fún mi pọ́run rere. Gbogbo yín, ẹ pàtẹ́wọ́ fún Jésù, gbogbo ènìyàn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù, gbogbo ènìyàn. Wọ́n ti lẹ́ni tó bá ti gbé ilé ayé tó ṣe rere, ọ̀run rere náà ló máa yọjú sí. Màmá jẹ́ kó di mímọ̀ fún mi pé ọ̀run rere làwọn wà báyìí. Ẹ ibi wake service yín ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn Catholic Church ṣẹ̀ṣẹ̀ ṣe tán, gbogbo wọn ti dìde. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dìde, wọ́n ti dìde, wọ́n ti lọ. Àwọn òṣèré wà níbí kàǹkàkàǹkà. Bẹ́ẹ̀ ni, gbogbo wọn náà ṣe léde. Bẹ́ẹ̀ ni mà, gbogbo wọn náà ṣe léde. Àwọn ọmọ ṣe dáadáa o, àwọn ọmọ ṣe dáadáa, àwọn ọmọ. Màmá ní kí n sọ fún gbogbo àwa tá a wà níkàlẹ̀ pé ká pàtẹ́wọ́ fún wa wa. Màmá ní a pàtẹ́wọ́ fúnra wa, wọ́n láwọn rí wa. Ẹ̀hẹ̀n, ẹ ṣe. Màmá ní ká máa bẹ́tò tẹ̀síwájú pé àwọn sì ń padà bọ̀.
Thank you very much. Thank you, thank you, thank you so, so, so much. Ẹ ṣeun gan. Nígbà tí a tẹ̀síwájú fún àwọn ohun tí a fẹ́ ṣe ní ọjọ́ tòní.
All right, thank you so much, DJ Gosoke. We're not wasting much of our time. We have the live band in the house. They are going to be playing for us back to back. A máa gbádùn wọn dáadáa, ẹ farabalẹ̀. Ó lè lọ sókè jù bẹ́ẹ̀ lọ, DJ. Jẹ́ kó lọ sókè jù bẹ́ẹ̀ lọ ṣó. I welcome my wonderful sister, Auntie Shola Kosoko.
Ìbàlódé tèmi o. Mo ní bá lọ́wọ́ Olódùmarè ọba ọba kọ́dá yé. Ọba ṣẹ̀dá ọ̀run ni. Ọba tó ní kí bẹ̀bẹ̀ kó mọ́ ọ̀bẹ. Ọba tí ó mọ̀ bẹ́ẹ̀ ní kàkà yóò fi sí mọ́. Ọ̀rọ̀ kan jí bọ́ bàbá àwọn ẹ̀rù. Mo rí bàbá. Ìjẹ̀ṣà lọ́mọ olóògùn kan wọ́wọ́ tiri wọ́. Ẹ̀yin lọ́mọ olóògùn kan wọ́wọ́ tiri wọ́. Èyí tó fẹ́ tẹ ní àwọ̀ sápò ẹni. Èyí tó fẹ́ tẹ ní àwọ̀ sínú gbẹ́rùn kò búburú àrò mú jẹ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ arákò ògbógi sí o. Ìjẹ̀ṣà onídìí ìṣáná yẹlẹ̀rú ọwá tí múná roko Ìjẹ̀ṣà ọmọ ogun apànìyàn. Àwọn ọjà káò obìnrin kẹdùkẹdù. Àwọn ọjà káò obìnrin ìyẹ̀là. Òṣèré nìyí ológun ìṣẹ̀fà. Òṣèré nìyí ológun ìṣèje. Òṣèré nìyí ológun ìṣẹ̀ndínlógún. Màmá mi àjèjì o. Òṣèré nìyí ológun ìṣẹ̀ndínlógún. Èmi mọ bí wọ́n ti ń kí bàbá tó bẹ́yìn lọ́mọ kan fi fún ní lówó. Màmá mi àjèjì. Èmi mọ bí wọ́n ti ń kí bàbá tó bí yín lọ́mọ kan fi fún ní lọ́kọ. Nítorí màmá mi tó rè ní ògbó ní jọ́síjọ́sí ni mo ṣe wá. Mọ̀mí Gloria, Mọ̀mí Williams Gloria, iwájú tó dojú kọ olúwájú ọ̀dà, ẹ̀yìn tó fi sí lónìí dàrú lọ́lá Elédùmarè ọba. Àǹtí Ìrètí Ọ̀sáyẹmí o. Ọ̀sáyẹmí ni mo pè rí lọ́wọ́lọ́wọ́, èmi ò fọ́ kúkú bẹ́ẹ̀ ni mo pè ọ́ parí. Àǹtí mi, àǹtí Ọ̀sáyẹmí o. Ọmọ alájà kéré ojúlówó ní ìṣòro bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ òkúkú létí ìfiwájú kọta, ìmí rówó, ìmí rọ́lá o, ìmí rọ́ṣù ọmọ oṣù akẹta. Ọ̀sáyẹmí o. Màmá mi tí ń bẹ ní nọ́ọ̀sì ni mo pè ní lọ́wọ́lọ́wọ́, èmi ò fọ́ kúkú bẹ́ẹ̀ ni mo pè ọ́ parí. Ọmọ òkúkú ló sọ́mọ pẹ̀lú ẹnu omi. Màmá mi ò ní mò ń pèsè ọdún bí ó ṣe bí ọmọ lọ́la Elédùmarè ọba. Òkè òkè lẹ́múrú sẹ́yìn òbí wálẹ̀ lágbára dání wáyé. Òkè òkè lẹ́múrú sẹ́yìn òbí wálẹ̀ lágbára Elédùmarè ọba. Màmá mi Ìrètí Ọ̀sáyẹmí. Ojú ìṣẹ̀dá lorúkọ àfi àtẹ́lẹsẹ̀ wo nítojú lẹ́mọ́lẹ̀. Ṣé bàbá olú ẹ̀ ní ẹ̀yìn àbúrò dé? Àná ọmọ olóòtú ni mò ń perí lọ́wọ́lọ́wọ́. Olú ò, Èkìtì nílé o. Ẹ̀yin lọ́mọ olóòtú.
Méjì takọtabo lórí ara wọn. Òkè làbọ̀ bá gbòòrò wáyé pé. Ń bá tètè jí ìgbà bọ́bọ̀ rẹ̀ jọ̀bọ̀ nínú ìyàwó bàbá tẹ̀yìn lọ́dọ̀ ní. Ìdí ọ̀yá dùn máa rògbò, ìdí ọ̀yá dùn máa rọ̀ṣà. Èkìtì ọ̀fẹ́ràn tàbí yán, ẹ̀yìn lọ máa sapáta dowó, máa sapáta dọ́là. Táíwò ní lójú ọ̀rọ̀ gbé ọ̀yà. Ẹ̀yin oníròǹgbò sọ níbi oṣù bí ọmọ lójú bàrẹ̀ ọba. Màmá mi Akíọ́lá o, ilé ṣáà nílé o. Akíọ́lá ń bẹ nílé ní àbúròdè. Ìjẹ̀ṣà lọmọ olóbì kan wọ́wọ́ ti wá o. Màmá mi Fétíà, màmá ká gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀. Ẹ má bá mi dárò màmá mi o, màmá olóríire. Màmá mi Fétíà, Gloria, màmá tó bí Fétíà. Ẹ bá mi dárò màmá mi o, màmá olórí. Ẹ má bá mi dárò màmá mi o, màmá onínú rẹ̀. Màmá Judith, màmá mi, màmá onínú rẹ̀. Màmá Àjọsìn, màmá mi o, màmá onínú. Ẹ má bá mi dárò màmá mi o, màmá onínú. Màmá Rosemary, màmá mi o, màmá onínú. Màmá Ch, màmá mi o, màmá onínú. Màmá Sabat, màmá mi o, màmá onínú. Ẹ má bá mi dárò màmá mi o, màmá onínú. Màmá Josephine, màmá mi o, màmá onínú. Màmá Fathia, màmá mi o, màmá onínú. Ẹ má bá mi dárò màmá mi o, màmá onínú. Àwọn bàbá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Abiyamọ fọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀, àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Màmá tó bí Fathia, màmá tó bí Fathia Williams, màmá mi tó bí Fathia Williams, abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Lọ́jọ́ kẹrẹ́jẹ bí sùúrù pọ̀. Ọjọ́ àríjẹ màmá mi ni, ọjọ́ àríjẹ màmá mi ni. Lọ́jọ́ kẹrẹ́jẹ bí sùúrù pọ̀, màmá tó bí Fathia ó pọ̀ oṣù 9, màmá tó bí Fathia, màmá mi ni. Abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, màmá tó bí Fathia nítorí lọ́wọ́lọ́wọ́ iwájú tó dojú bolúwájú ó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ òní dàrú lọ́lá Elédùmarè ọba.